Pàṣọ ní kí ẹni tó bá fẹ́ mú òun kó ra bàtà fóun.
Ah, ẹ bá tún ra bàtà.
Ó tún lọ ṣiṣẹ́ ṣe gbogbo ẹ̀, mi send owó yẹn pé ẹ bá mi ra fún wọn, ẹ bá mi ra fún wọn, ẹ jẹ́ kán mọ̀ pé èmi ni o, kíní kan o. So
Aláǹgẹ̀rẹ̀.
Alhaji Muri Thunder ń bolẹ̀ wà, Ọlọ́run wà nílé. Abẹ́wà àtàwọn ọlọ́pàá yẹn ṣe bá a ṣe lọ nìyẹn. Ìkan náà àwọn ọlọ́pàá yẹn ṣáyọ ID card, àwọn tó kù náà dé rúrúrú kí àwọn wọ́n ṣe gbé gbogbo wa nìyẹn. Thunder mọ́ bá ń ṣe ẹ̀ tí ó náwó fún ni. Òun náà mọ̀ ń gba ìrìn àjò yẹn pé.
Bóyá ló mọ ohun ojú rí, kọ́gbọ́n nínú ohun ojú rí, aláǹgẹ̀rẹ̀ lẹ́tọ̀.
Ẹ jọ̀ọ́, bá mi dárúkọ yín fáwọn èèyàn.
Ẹ ṣé gan, mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá nílé. Ajíbọ́lá lorúkọ mi tí gbogbo yín mọ̀ sí Bàbá Lábúlé, ìjọba ọ̀rọ̀, ọba àtẹnù, ààrẹ àpèdégbáyé tìlú Ọ̀yọ́, amúlùdùn of Africa, tójúbọlé ẹran núrù, dèdèrìn àdínì tògbómọ̀ṣọ́, ó jàmọ̀lá kọ̀sánwó owó dé iye wa, Chief Mayero gbogbo ilẹ̀ Yorùbá, ẹ̀kẹ́nìfàwà entertainment, ọba àwọn aràrá, mọ́dí ó bàjẹ́ tìlú Ìbàfò, oyè tánlẹ̀ of Mòwe, Bàbá Àṣàbí, June 12, olówó 3 days, chairman local government tó local gan, èmi ni mò ń kí yín o. Bàbá Lábúlé lórúkọ mi.
Kí ni mí ní olówó 3 days yẹn?
Ah, ìyàwó mi kan tó ti lọ, so ló máa ń fi nǹkan yẹn bú mi, but instead kó dùn mí, èmi wá ní èmọ̀ ẹ̀ ní orúkọ, àwọn èèyàn dẹ̀ tẹ́wọ́ gbà. So nígbà yẹn kò sí nǹkan kan ló bí máa gbà fún mi tí ó bá ti sówó, tí ò sí ọmọ obìnrin tá a máa sọ ṣíṣe yìí máa tó ẹ̀jẹ̀ báyìí, ṣé nǹkan kan, igbá kan, àwo kan. So but mo máa ń ṣe MC láti bíi Friday, Saturday, Sunday. Àwa ni tó bá ti lọ ṣe MC ní Friday, Saturday, Sunday, akọ lórí bú bẹ̀rẹ̀, kò ní dí agbádùn inú ilé olówó ọjọ́ 3. So ṣe kí nǹkan yẹn gbé mi nú, tí n bá ti dórí stage àbórí rédíò, èmi á tún nà án mọ́ orúkọ.
Èwo ni Bàbá Àṣàbí June 12?
Ẹ ọmọ mi ni.
Ok, June 12 lẹ́bí.
June 12 la bí.
Ìjọba ọ̀rọ̀, bó nìyẹn ti wá?
Ẹ ṣe, ọ̀rọ̀ pọ̀ ni mo kọ́kọ́ ń lò tẹ́lẹ̀, kí Ọlọ́run forí jìn ọ̀gá wa Abíọ́dún ọ̀rọ̀ pọ̀. So ń jọ́ tá a wá máa lóore ọ̀fẹ́ àti mọ́ra ní BCOS Ìbàdàn, wọ́n wá sọ fún mi pé àbúrò àwọn tí máa ń gbọ́ ọ̀rọ̀ pọ̀ tó ń jẹ́ pé gbogbo ibi tó bá wà báwọn èèyàn máa ń pè òun, wọ́n máa ń pe àwọn rider pé ọmọ kan ń jẹ́ ọ̀rọ̀ pọ̀, ọ̀rọ̀ pọ̀. Wọ́n dá ní pé àwọn afúnmi láti báyìí pé kí má jorúkọ ẹ mọ́gbà tí mò ń promote àwọn ni. So ibẹ̀ ni mo ti wá change ẹ̀ sí Ìjọba Ọ̀rọ̀, kó tó di pé Alhaji Wasiu Alabi Pasuma wá endorse ẹ̀ ní 2019 tí mo fi ṣe party táwọn wá endorse ẹ̀.
Èwo ni Bàbá Lábúlé ń bẹ̀?
Ẹ Bàbá Lábúlé gangan ni orúkọ tí gbogbo èèyàn tí wọ́n mọ̀. Ẹ nítorí Bàbá Lábúlé wá, ẹ àtìgbà tá a ti wà nílùú ni tá a ti máa ń ṣàwọn eré.
Ìlú wo?
Ọ̀yọ́ ni mí, ọmọ Ọ̀yọ́ ni mí. Ọmọ Ọ̀yọ́ ni mí. So nígbà tá a ti máa ń ṣàwọn eré àdúgbò, so àti kékeré yẹn ni bí ká máa ṣe bí àgbàlagbà ti mímí lára. So bí kán máa wá ní à kí n ṣe bàbá èèyàn, kí n wá láti bí Èkó kan ní à bàbá ti wá látàbúlé o, bàbá wá látàbúlé o, wọ́n bá wa parí ìjà o, nǹkan bẹ́ẹ̀ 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 ṣá. So ohun tó bí Bàbá Lábúlé nìyẹn. Ó máa ń ṣe show kan lọ́dọọdún, máa ń pè ní Bàbá Lábúlé and Friends. Mo ti ṣe 20 years tí mo ti bẹ̀rẹ̀. So mo wá fẹ́ lo Alhaji Muri Thunder nígbà yẹn, àjọ wà ní. So ó ń jẹ́ kí pípé wa kó súnmọ́ra dáadáa nígbà yẹn. Mo tún bá wọn gbà wọn iṣẹ́ kan tẹ̀léra wọn. So mo kàn wá nínú ilé mi ní àárọ̀ ọjọ́ kan, mo kàn rí kọ̀ọ̀kan. So àwọn ènìyàn kan pè mí pé mo dẹ̀ ń polówó àwọn onílẹ̀. So báwọn yẹn ṣe sọ fún mi pé àwọn fẹ́ ralẹ̀, pé àwọn dẹ̀ ní trust inú mi o, ẹ̀gídí kan máa ń gbọ́ program mi o, àwọn ṣe pé èmi làwọn fẹ́ mú àwọn lọ́dọ̀ onílẹ̀ tí ò nílò àwọn jìbìtì. Mo ṣáà fún wọn l'appointment pé kán pè mí níjọ́ báyìí. So ìjọ́ yẹn wọ́n pè mí, níbo làwọn wá ti rí mi? Mo ní kán wá dúró dè mí nílé epo kan ní Ìbàfò, so pé à lè máa gbé wọn lọ sí orí ilẹ̀. So mo ti pa àwọn nǹkan náà tí mò ń bá polówó ilẹ̀ lábẹ́òkúta pé mo má àwọn customer kan bọ̀. So àṣà ọlọ́pàá ni wọ́n. So bẹ́ẹ̀ mi ṣe dé sí bus stop, mo lọ bá màá yẹn náà, àfáà ní ọ̀rọ̀ yẹn bọ́ sínú àwẹ̀. So bẹ́ẹ̀ mi ṣe débẹ̀ báyìí tí mo kí màá yẹn, wá ní kí n wọlé. Bí mo ṣe ń wọlé sínú mọ́tò báyìí, ọkàn ráwọn ọlọ́pàá méjì yẹn tán wọlé pẹ̀lú ìbọn, tán jókòó tì mí. Èmi ò tiẹ̀, because aláwọn olówó bẹ́ẹ̀ tí wọ́n máa ń lo security tó ń tẹ̀lé wọn, èmi ò tiẹ̀ kọ́kọ́ rí bí nǹkan kan ń tèmi. So bá ṣe wá dé afẹ́ dé NASFAT, ọkàn fi ID card hàn mí pé you are under arrest. Arrest fún kíni? Kíni mo ṣe? Wọ́n ní èèyàn kan kọ́kọ́ ń parọ́ yẹn pé èèyàn kan yáwó, ó yá 100 million, èmi ni mo so onídùúró fún un. Ah ah.
Nígbà tí ẹ wàá kàwé, ṣé bẹ́ẹ̀ náà wá ní? Ṣé èèyàn kan ṣe máa yáwó tí èyí ṣe pé mo sign, mo ya fọ́tò, tí ẹ bá ní kíní kan, wọ́n ṣáà ń bá mi drag ẹ̀. Ọkàn ìkan náà, àwọn ọlọ́pàá yẹn kàn gba fóònù lọ́wọ́ mi. Tí wọ́n ṣe gba fóònù lọ́wọ́ mi, mo kàn rí bó mú nọ́mbà kan jáde nínú fóònù ẹ̀, ó tẹ̀ sórí fóònù mi. Bó ṣe gbé nọ́mbà mọ́níjà Muri Thunder wá nìyẹn, Papa Shrine àbí nǹkan, bó ṣe gbé nọ́mbà ẹ̀ wá nìyẹn. So ó wá ní kí n cooperate pé ẹnìyẹn lélẹ̀, mọ́níjà Muri Thunder tó ń kọrin náà, Baba Sẹ̀límù, ó ti yé yín. So pé ẹni táwọn ń wá lélẹ̀, bóun ló fi mo ń wò pé ẹni so wọ́n ṣàgbé mi lọ sí Ìkẹjà. So nígbà tá a dé police station Ìkẹjà yẹn, wọ́n gbé mi sínú ibì kan, àjókòó, wọ́n béèrè iṣẹ́ mi. Ṣe mi ti gbọ́ iṣẹ́ tí mo ń ṣe, nǹkan iṣẹ́ báyìí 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 ni mo ń ṣe. Okay. Ó ní báwo ni ẹni yìí ṣe jẹ́ sí mi? Mọ́níjà onífújì tó gbajúmọ̀ ni, Alhaji Muri Thunder, pé mọ́níjà olórin ni. Kí ló wà láàrin, kí ló fẹ́ wà láàrin MC ní mí, mọ́níjà olórin àtò kìíní? So mo máa ń bá wọn gbaṣẹ́ dẹ́ mi kí wọ́n fẹ́ ṣe party kan pé so ń lóyin la ṣe jọ ń sọ̀rọ̀. So ìyẹn ló wá later, ó wá ṣàn láti sọ òótọ́ fún mi pé ó wọ́wọ́ l'account bàbá olówó kan. So ń gbé tí àtọ́ dẹ̀ wọ́wọ́ l'account bàbá olówó yẹn, pé account mọ́níjà Muri Thunder, pé bẹ́ẹ̀ ló ń wọ́ owó yẹn sí. So nígbà táwọn dẹ̀ track nọ́mbà call mi ni àwọn rí i pé ẹni yẹn ń pè jù. So ohun tó jẹ́ káwọn pè mí nìyẹn pé kí n cooperate pẹ̀lú àwọn, pé báwo làwọn ṣe máa rí wọn. Ah, eré ni, àwàdà ni, ọjọ́ tí ń lọ, ó dẹ̀ gbáwẹ̀. Ah, kí ni màá tí mo tara mi bọ̀ yìí? Ọlọ́run, wọn ọ̀nà mi o, mo ṣe anything o. So mo kàn, okay, mo kàn kí fóònù mọ́lẹ̀ ni. Mo wá láti pè Muri Thunder. "Hello, Alhaji Thunder, bó o ní o? Àbúrò ọ̀rẹ́ o, báwo ní nǹkan kan akíra wa, níbo lẹ wà?" Wọ́n láwọn wà nílé. Mo ní mo níṣẹ́ kan fún yín o. N tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ tá à ń sọ̀rọ̀, mo fẹ́ lọ́ọ̀tọ̀, wọ́n tẹ̀lé mi. Gbogbo ìgbésẹ̀ mi nínú bẹ́ẹ̀, wọ́n ń tẹ̀lé mi ni. So mi wá free. So mo sá pé tán, Alhaji Muri Thunder, níbo lẹ wà? Ọlọ́run wà nílé. Mo ṣe lọ lé nìyẹn. Àwọn ọlọ́pàá yẹn ti wọ́n mi sọ pé station ni mo wà. Mo kàn ní mò ń mú sóò kan bọ̀ pé àmọ́dẹ̀ sọ iye owó tó jẹ́ pé gan-an wọ́n lè má ìgbowó yẹn rí fún iṣẹ́ kíkẹ́ yẹn lè yá kí ó lè sọ bí tí Tó wà.
ó wà.
Adé gbogbo wa mara wa, every gbogbo àwọn olórin yẹn, àmọ́ kí òun kálukú sọ pé mo kàn dákọ̀ owó tó yẹ pé mo mọ̀ pé bá tiẹ̀ ti gbà gan-an, gbogbo ẹ̀ẹ̀kan ló máa ní ẹni yẹn o pé ó kó yín jẹ gan o, ṣe gbà sáwọn kan pé iye báyìí àtijọ́ sọ nǹkan kan, ó dẹ̀ ti seal, ó ti seal o. Ó dẹ̀ mọ̀ gbogbo àwọn olórin yẹn tí mo ní nọ́mbà àwọn mọ̀ pé mi ń pè. Tó bá fi lè mú mi pè kankan, wọ́n mọ̀ pé mo Ẹ mo ní kí yín ni o, mi ń ṣe.
Iṣẹ́ ti wá.
So ó dé ní ok, ẹ má bọ̀ náà. Nígbà tí ilé mi ò ń ṣàjèjì ẹ. So bí a bá wà táwọn ọlọ́pàá yẹn ṣe bá a ṣe lọ nìyẹn, bá a ṣe lọ nìyẹn. Papa Shrine ń pè mí bí ara ń fún yẹn, because gbogbo time yẹn wọ́n ti ń wá man tí ń wọ́wọ́ yẹn. Wọ́n máa yẹn ti padà kú sí o, wọ́n ti ń wá. Ó lè jẹ́ni tó máa ń náwó gan. Tẹ́ bá rí ibi tó ti náwó fún fans Thunder ni, bó máa máa gbé lẹ̀ lódidi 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 báyìí. So mo ṣáà ṣe débẹ̀ nìyẹn. Èmi àti ìkan náà ọlọ́pàá yẹn tẹ̀lé mi, kó wọn wọṣọ, àwọn tó kù wá ń sàlẹ̀. Mo mú yẹn wọlé bíi pé ẹni tó ní so. Manager yẹn ló kọ́kọ́ jáde sí mi. "Ah, Baba Abúlé, why you no call me?" "I don't suppose to call you, that's why I call your ọ̀gá direct." Àti mi àti yẹn ṣáà jọ sọ̀rọ̀ sọ̀rọ̀. Alhaji sáde, àjọ ń sọ̀rọ̀ pẹ̀lú ṣáìdì inú àwọn mọ́níjà ẹ̀, àjọkọ̀ à ń sọ̀rọ̀ lọ́wọ́. Àwọn yẹn kàn mọ́ ìmọ̀ bóyá ó pè wọ́n lórí fóònù ní pé wọ́n bá láti ìsàlẹ̀ ní mi. Ó ṣáà yọ ID card, àwọn tó kù náà dé rúrúrú kí wọ́n ṣe gbé gbogbo wa nìyẹn. Alhaji Thunder, bóyá àwọn olùjọ́ méjì àbí kan. Ní cell ní police station Kẹjà, àti Thunder àti mọ́níjà Thunder mọ mọ́níjà, ó mọ ẹni ọ̀yẹ̀ alẹ́ fans ẹ̀ tí ó náwó fún ni. Òun náà dẹ̀ mọ̀ ń pa ìrìn àjò yẹn. Ẹ ti ra sàn. So òun náà mọ̀ ń pa ìrìn àjò yẹn pé gbogbo kùdé máa yẹn pé ọwọ́ lágbájá báyìí ló ń wà bọ́, ó lè máa mọ̀ pé ó ń wọ́ níbì kan o, because level yẹn bí tí mo padà rí dé bíi pé kéèyàn kan máa ní já máa gbowó ìdánwò anytime tí bá ti ní so máa pè mí. N tó fi sọ fún tí tó ràn sí Thunder nìyẹn. Anytime tí bá ti ní so, jẹ́ kó máa wà l'account. Anytime tí bá ti ní so, wọ́n kàn máa pè mí. So ẹni yẹn tún try láti gbé Thunder padà yẹn ni guy tí ó ń Torí ó máa ní kó yá Aláàjì organize show pé àwọn èèyàn ṣáà fi máa tún mọ̀ pé Thunder tí ó tún ti wà ń bẹ̀ o. So wọ́n ṣáà ti gbé wa ní ọjọ́ yẹn nìyẹn pẹ̀lú mọ́níjà yẹn ló máa lò tó bí ọ̀sẹ̀ kan nǹkan mi mọ́ bí tán padà sọ ọ̀rọ̀ yẹn sí.
Tí wọ́n wá fẹ̀yìn lẹ̀ lọ́jọ́ yẹn?
Wọ́n fèmí lẹ̀ o, wọ́n fèmí lẹ̀ láàrin bí ìṣẹ́jú mélòó náà àyíjókòó náà ti àwọn ọlọ́njọ́ yẹn, abóyá bí ijọ́ 2 àbí ijọ́ kejì àwọn ọlọ́njọ́ yẹn o. Ọlọ́pàá Ọlọ́run nídìí ẹ bí wọ́n ṣe dùn náà mọ̀ yẹn kẹ́ ẹ ní wọn lọ́rẹ̀ẹ́ tí nǹkan kan bá ṣẹlẹ̀, wọ́n á change ọ̀rọ̀ mọ́ yín lọ́wọ́ ni o. Wọ́n ti fẹ́ change ẹ̀mí mi gan lọ́wọ́ pé tí mi bá ti fà wọ́n jáde, èmi náà ni ó dijọ́ tán bá tó rí, tán bá tó rójú ọ̀rọ̀ tó ti dà bẹ́ẹ̀ yẹn. Àwọn tá a ti jọ ń sọ̀rọ̀ dáadáa tẹ́lẹ̀, ó ti di pé tó bá ti mú wọn jáde, ìjọ tá a bá tó rọ̀rọ̀ yanjú náà máa tó fi ẹ́ lẹ̀.
Ojú ti rí tó o.
Láwọn àsìkò kan tó jẹ́ pé tàbí tá a bá ń tanra wa, tó jẹ́ pé nǹkan yẹn kò dàbí dáadáa, ẹ ti ra náà, ó dàbí ẹni tó jẹ́ pé kì í sinmi from Monday to Sunday, tó ń lọ sóò ní gbogbo ìgbà, tó wá di pé bóyá iṣẹ́ méjì ló ń lọ, bí iṣẹ́ méjì ló ń lọ, iṣẹ́ mẹ́ta ló ń lọ, but tí ń sìn àánú nùnù tá a bá kàn tanra ẹni lókù. So ìgbà yẹn, ah no, kò sẹ́ni tí ò mọ̀ náà, ó wà obvious. Àwọn ọ̀pọ̀lọpọ̀ tí ń sọ pé ẹ lọ bí Òṣùpá, lọ ṣe kinní kan, lọ bẹ gbá, bóyá Òṣùpá tó ń bá jà ní, bóyá kinní kan ní. So nǹkan yẹn ó ṣe bákan bọ̀ tí ọlá ìyá tiwọn náà àìdúró àtàdúà gbìyànjú gbogbo ẹ̀, ó yọ́ Ọlọ́run ju àwa èèyàn lọ. But ẹ mọ̀, ìgbàgbọ́ àwọn èèyàn ń gbà yẹn ni pé bóyá issue tó wà láàrin òun àti Alhaji Saheed Òṣùpá ní kinní kan ni ó dẹ̀ ó súnmọ́ náà, because ẹni tí yóò bá ẹni tágbára ẹ̀ ò ká Òṣùpá yóò mọ̀ pé Thunder máa fóun ní tí Òṣùpá máa fóun. Ẹ ti understand? Ó dàbí ọ̀rọ̀ Tírí àti Currency àti Pàṣọ náà ni. Àwọn kan wà tó jẹ́ pé wọ́n ti wò pé tá agbára wa ò bá ká Pàṣọ, ẹlẹ́dàá Pàṣọ ẹ̀ Currency á fún wa ní nǹkan tá à ń fẹ́. So nígbà tí issue dẹ̀ ṣẹlẹ̀, wọ́n ń pe Tírí. So bẹ́ẹ̀ lọ̀rọ̀ yẹn náà ń gbà yẹn. Nígbà tí issue yẹn ṣẹlẹ̀ tán, rí bí ẹni táwọn ń torí ẹ pé ẹ̀ ló ń bá jà yìí, yálà Òṣùpá ló ṣẹ̀ o, òun ló ṣe Òṣùpá o, àwọn èèyàn ò rí yẹn mọ́. Ẹ ti understand pé ẹni tí a torí ẹ̀ nífẹ̀ẹ́, tá a torí ẹ̀ kó ẹ jẹ. So ẹ mọ̀ pé ilé agboolé fújì wọn ń gbà fúnra wọn. Ẹ̀yin náà ti pẹ́ gan bàbá, tẹ́ ẹ rí i pé àwọn olórin tẹ́ bá máa ń listen sí wọn dáadáa, tí wọ́n bá kọ́ fẹ́ bẹ̀rẹ̀, ẹni tí wọ́n pè ní bàbá nígbà tí wọ́n bá kọ́kọ́ ń bẹ̀rẹ̀, wọ́n pe bàbá mi kinní kan, tó kọ bá ti ń dé, wọ́n sọ di bọ̀dá. Ó ti yé, tó kọ bá dé, wọ́n sọ di bọ̀dá. Torúkọ yẹn bá tún wá dé, tọ́lọ́run bá mú gbà fún, á di àjọ wà. So n tó mọ̀ ń sábà dá wàhálà lẹ̀. Àgbà fúnra ẹni náà ló mọ̀ ń sábà dá issue lẹ̀.
Níbẹ̀rẹ̀ Pẹ̀pẹ̀.
Níbẹ̀rẹ̀ pa. Ok, ṣé bọ́n ṣe bẹ̀rẹ̀ nígbà tó ń ṣe Like Father Like Son, àwọn oríṣiríṣi nǹkan yẹn gbà yẹn, síbẹ̀ ló padà later rí ni. So ó máa ń mo ṣé òun ṣẹlẹ̀ ń di sọ̀rọ̀sọ̀rọ̀ náà ni. Kò síbi tí yẹn ò ti ń ṣẹlẹ̀. Ẹ wo bàbá, Ọlọ́run lẹ́ni asá ti dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ṣá. So bọ́rọ̀ tí ó ní ti bẹ̀yẹn ṣe.
Báwo lẹ ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ yìí gangan?
Tíátà ló kọ́kọ́ wá kí n tó bẹ̀rẹ̀ sí ní máa tún sọ̀rọ̀ lórí orí rédíò.
Tíátà?
Bẹ́ẹ̀ ni. So Ọ̀yọ́ náà mo ti bẹ̀rẹ̀ gbogbo
Ọ̀yọ́.
Ọ̀yọ́ mo ti bẹ̀rẹ̀ gbogbo nǹkan mi. Iṣẹ́ tí mo kọ́, gbogbo tí mo ṣe, Ọ̀yọ́ mo ti bẹ̀rẹ̀ ká tó di èrò Èkó. Mo rántí ngbà yẹn pé tailor gangan ni mo kọ́ tí mo ní shop, tí mo dẹ̀ láwọn ọmọọṣẹ́ kan àbí méjì. So mo like ká máa play draft, ayò draft yẹn. Bábà kan wà lẹ́gbẹ̀ẹ́ ṣọ́ọ̀pù mi, bọ̀dálé kan. So tèmi bá ń play draft yẹn, àwọn àgbàlagbà kan máa ń wá, bí àwọn yẹn ṣá máa ń wá nítorí mi. Níjọ́ tí n bá ti play báyìí, àwọn èèyàn yẹn ò ní dúró wá ní "Ah, kí ló dé?" Wá ní àwọn máa ń like tí n bá ti ń play, bí mo ṣe máa ń sọ̀rọ̀, ó máa ń funny. So ó yẹ kó lọ join àwọn tó máa ń ṣe fíìmù ni, ó yẹ kó lọ join àwọn bàbá sùwé ni, ó yẹ kó lọ join kinní kan. Èmi ò ka nǹkan yẹn kún. So wọ́n wá ń ṣe party kan nílùú wa ń gbà yẹn. So wọ́n pe olórin kan wá láti Èkó. Olórin yẹn disappoint wọn. Àwọn ará Èkó náà ló wá ṣe party ní àdúgbò kan ní Sábó lọ́yọ̀ọ́ lọ́dún yẹn. So wọ́n kàn play live ẹ̀, wọ́n rí pé ẹnì kankan tó máa máa sọ̀rọ̀. Àwọn ọ̀rẹ́ mi wá ń bó ṣe máa ń sọ nídìí draft, tó bá ń lọ tí ẹ máa lọ máa sọ, máa náà lọ gba mic ẹ̀rọ àyà mi sàn já tí mi ò sọ rí, tí mi ṣe rí. So wọ́n ṣá put mi, mo ṣá padà lọ gba mic yẹn. Èmi kàn ń sọ bákan bákan. Mo sáré pé àwọn èèyàn rẹ́rìn. Wọ́n dẹ̀ tún mú ₦20, ₦10, àwọn ₦10 gba yẹn.
Wọ́n dẹ̀ tún wọ́n tún mú wá, wọ́n à ṣé bí kinní ṣe rí rè. So ọ̀rẹ́ mi tó wá put mi yẹn dẹ̀ jẹ́ oníjẹkújẹ tó like oúnjẹ. Bó ṣe di pé ó bẹ̀rẹ̀ sí ní máa bá mi wá party káàkiri nìyẹn. Pé à wọ́n ṣènáwó níbì kan o, díà lọ o, kinní kan o. So from there ṣá, bí kinní yẹn ṣe bẹ̀rẹ̀ nìyẹn. So ìgbà yẹn dẹ̀ rí lọ́yọ̀ọ́, kò tíì sí FIBAN, tíátà náà ni ló kó gbogbo ẹ̀ pọ̀. So wọ́n ṣàdá mi dúró lọ́dún kan, wọ́n ní ta lọ̀gá mi ní ṣé tó máa ń lọ̀gá ni, ṣé tó máa ń lọ̀gá ni. So èmi ò mọ̀ pé wọ́n tún máa ń lọ̀gá nídìí iṣẹ́ yìí o. So wọ́n ṣá ní kí n má ṣe kíní yẹn mọ́. Ibẹ̀ mo ti lọ join tíátà lọ́dún yẹn lọ́hùn. So à ń lọ location, mo tún máa ń lọ party. Ọ̀rẹ́ mi yẹn ṣá máa ń wá party káàkiri tiẹ̀ pé ẹ wọ́n ṣe party níbì kan o, kíní kan o. Mo ṣá máa ń lọ sí àwọn party yẹn káàkiri káàkiri káàkiri. So ọdún kan, wọ́n ń pè àwọn olórin kan ní Alhaji Afeez Adigun àti Alhaji Isawa Ayinde. Àwọn méjèèjì yẹn dàbí Paso àti Òṣùpá ni lọ́yọ̀ọ́. So àwọn méjèèjì yẹn ló wà on top tí ayé fẹ́ tí wọ́n gan, àti gbogbo àwọn olórin tó kù náà lọ́yọ̀ọ́ láyé gba tiwọn, but àwọn méjèèjì yẹn dàbí Paso àti Òṣùpá. Tí ẹni tó bá máa ṣe MC ní party irú àwọn méjèèjì yẹn, ó máa jẹ́ àgbà wo MC. So lọ́dún kan, ọ̀rẹ́ mi yẹn ṣáà wá party yẹn bó ṣe máa ń wá àzízùà pé Alhaji Isawa Ayinde ló ń kọrin jọ yẹn. Èmi kàn lọ sí party yẹn, ó ní kí n wá, èmi ń sọ̀rọ̀ nǹkan sáà ń sọ bí mi ṣe máa ń sọ ní tèmi. So ọ̀gá wa kan wà níbi ọ̀dọ́ ẹni yẹn mo ti padà kọ́ṣẹ́, Ẹ̀mí Ọlá Ajíbóyè, bàbá Mọ̀njídì. So àwọn kan wà ń bẹ̀, wọ́n ń wò mí, èmi dẹ̀ ti mọ àwọn because àwọn ní àgbà MC sọ̀rọ̀sọ̀rọ̀ lọ́yọ̀ọ́. So wọ́n ṣáà ń wò mí, mò ń wò wọ́n. Bí mi ṣe wá fi mic lẹ̀ tí mo rí pọ́n dé, mo wá fẹ́ mọ́ lọ, wọ́n wá ní kí n má lọ, pé kí n dúró, kí n máa wo báwọn yẹn ń ṣe. Wọ́n wá ń ṣàrán mi lọ máa gbowó lọ́wọ́ àwọn èèyàn. Bóyá èmi náà gba mic, wọ́n ní kí n mú mic. So later náà wá tá a wá ṣe tán, wá ní ta lọ̀gá mi? Èmi ò lọ́gàá o, èèyàn máa ń kọ́ kínní yìí ni. Òkè tó bá yẹ kí wọ́n máa ń kọ́, ẹ kú jẹ́ kí n máa tẹ̀lé yín. So ẹ jẹ́ kí n máa tẹ̀lé yín. So bó ṣe di pé mò ń tẹ̀lé wọn nìyẹn tí mo fi kọ́ iṣẹ́ yẹn ní ọ̀dọ̀ Ẹ̀mí Ọlá Ajíbóyè. Kọ́lọ́run tó ń fi àlùbáríkà sí ìgbésí ayé wọn jù báyìí lọ.
Ṣó ní tíátà làwọn àbí?
Ẹ ní tíátà ní, sọ̀rọ̀sọ̀rọ̀ náà ni wọ́n.
Ok, but tíátà gangan lẹ kọ́kọ́ fi bẹ̀rẹ̀?
Tíátà mo kọ́ fi bẹ̀rẹ̀.
Bí ọdún mélòó lẹ ló ń di tíátà yẹn kó wá tó yí sí sọ̀rọ̀sọ̀rọ̀, àbẹ́ ẹ̀ ń ṣe méjèèjì pọ̀ ni?
À ń ṣe méjèèjì pọ̀ ní lọ́yọ̀ọ́. Ọ̀rọ̀ sísọ ń gbà yẹn náà kò ń ṣe iléeṣẹ́ rédíò tí ìdọ́yọ̀ ó ti yé. Location náà la yìí ń lọ bọ̀. MC yẹn gangan di sin, MC yẹn gangan ni mo lèmi mú lọ́kùnkúndùn ní tèmi jù. MC yẹn ni mo mú lọ́kùnkúndùn. Mi tí sọ̀rọ̀ gbogbo ìgbà tí mo wà lọ́yọ̀ọ́, mi sọ̀rọ̀ lórí rédíò until ìgbà tí ìrìn àjò gbé mi kúrò ńbẹ̀. So tá à ń tẹ̀síwájú, ìgbà yẹn ni ọ̀rọ̀ sísọ bẹ̀rẹ̀. So then though time kan NTA padà dọ́yọ̀, mo látún ti padà wá sílé, mo wá bá ọ̀gá mi, wọ́n fún wọn program kan lẹ́ǹtì Ọ̀yọ́ ńgbà yẹn, wọ́n pe program yẹn ní So Tó Bẹ́ẹ̀. So àwa jọ ń ṣe program yẹn. So ṣá máa ń lọ, mo máa ń padà kó tó di pé mo wá làlúrí gbogbo ẹ̀ tún ṣẹlẹ̀ ṣá tí mo fi padà wá dèrò Èkó pé ẹ wo, mo tá tán báyìí.
Ṣé Ọ̀yọ́ yẹn ò pé fún yín lẹ fi wá sèkó ni àbí báwo?
Ẹ mọ̀ wòlíì òun lọ́lá ń lu ẹ̀. Gbogbo ìgbà tá a wà ń lé, èèyàn ń jagun ni. Ó ṣeé ṣe tó pé tá a bá wà ń bẹ̀ dìsìn tó ráwọn tó wà ń bẹ̀ náà, they are all fine. Pápá ṣe wà ń bẹ̀ ń sìn o, ẹ mọ̀, but gbogbo ìgbà yẹn mo rántí pé mo fẹ́ kó family house wa, mo fẹ́ gba ilé ńgbà yẹn ló ní èló náà ń gba room ńgbà yẹn. Mo fẹ́ lọ gba boys quarter kan pé kí n kó nu family house. Owó yẹn tí mi ò fi gbalé ni mi ò rí kó jọ. Tẹ́gbọ́n kan ṣáà mú mi wá sèkó gbà yẹn, mi ṣe máa ń wá sèkó wá kiri pure water, yogurt, nǹkan kan ní Bòǹbàtà nísàlẹ̀ Èkó, máa ń ṣe bread, máa ń lọ, mo máa ń bọ̀, tí mo ṣáà fi tún fi sá kúrò, tí mo fi kúrò nílé ṣá.
Èló lówó lé tẹ́ fẹ́ san gbà yẹn tẹ́ ẹ̀ rí san tẹ́ fi wá wá sèkó?
Èló lówó nígbà yẹn ló yàrá kan, ó dà pé ₦25 bí kan ní.
Ah.
₦25 yàrá, ó dà pé 25,000.
Ọdún wo lẹ á dẹ́kọ̀?
The year 2001 èèyàn.
Sádùúgbò wo?
Bòǹbàtà.
Bó ló ń jẹ́ bẹ́ẹ̀?
Inú Èkó ni, nísàlẹ̀ Èkó, ibẹ̀ ni Bòǹbàtà wà, Pélé Wúrà side. So àwọn àdúgbò yẹn, ibẹ̀ mo ti máa ń kiri bread, ta yogurt. So tó bá dẹ̀ di Sunday, màá lọ National Theatre. So màá lọ sí National Theatre. So bẹ́ẹ̀ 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 kí n tó wá dèrò Ìbàfò. Ìbàfò lọ́lọ́run ti wá
Tó ti ṣàmì sí.
lọ́lọ́run ti wá Sàámì sí.
Ẹ lò tọdún mélòó ní Bòǹbàtà yẹn?
Ah, ó pẹ́ o.
Now, ṣé gbogbo bàtẹ wà ń Bòǹbàtà yẹn, iṣẹ́ tíátà àti sọ̀rọ̀sọ̀rọ̀ yẹn ṣì ń lọ?
Àmọ́ ń ṣe gbogbo ìgbà yẹn, máa ń ṣe MC, ó jáwó kò jáwó náà, mo máa ń ṣe MC gbogbo ìgbà yẹn. Mo ti mọ gbogbo àwọn Rẹ̀mí Àlùkò, mo Tí máa ń lọ ságbo wọn. Ó ní Táyé Jèrè Ọ̀fìn tó ṣe 24 hours pẹ̀lú Rẹ̀mí Àlùkò yẹn, ó máa ń play níwájú Ìdúmọ̀tà nígbà yẹn ní Sunday, máa ń ṣe MC níbẹ̀ every Sunday, ó máa ń play níbẹ̀. So máa ń ṣe MC gbogbo ìgbà yẹn náà. Mo ti máa ń jẹ mọ̀ wọ́n máa ń ṣe party gan nísàlẹ̀ Èkó, so mo ti máa ń já mọ́ káàkiri gbogbo ìgbà yẹn bọ̀ kátà tiẹ̀ jẹun ní ẹ ti ọ̀rá sàn ká dẹ̀ ní face ká ní o bí ká jẹun, ẹ sá fún wa lóúnjẹ. Wọn pè mí o, èmi ni máa ń lọ pé.
But ìgbà tẹ́ dé Bòńbàtà yẹn, àwọn wo ló wà lérí ẹ̀ náà tó ń dominate ibẹ̀ yẹn nídìí iṣẹ́ tẹ̀ ń ṣe yẹn?
Àwọn tó wà ń bẹ̀ ńgbà yẹn náà, à ń bẹ lọ́n bíi tiwa náà ni à ń bẹ lọ́n. Mo rántí pé brother kan, Mr. Túndé, ọmọ Ọ̀yọ́ làwọn náà, àwọn náà ń ṣe tíátà tó wọ́n wà, àwọn wà nínú kánkọ́ọ̀sì bàbá wa Àró Tambo. Wọ́n wà ní kánkọ́ọ̀sì Àró Tambo, so àwọn wà ń bẹ̀, àwọn máa ń lọ meeting. Wọ́n try láti fà mí sí meeting wọ́n gbà yẹn pé kì í máa wá. Wọ́n ti mú mi lọ location ọ̀kan gbà tán fẹ́ ya Ṣíṣí Alágbo, brother kan pè mí lọ nígbà yẹn. So àwọn wà ń bẹ̀ yẹn náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀, bọ̀dá Bọ́lájí, wọ́n pọ̀ bẹ́ẹ̀ ṣá, wọ́n pọ̀ bẹ́ẹ̀ nígbà yẹn. But Ìbàfò gángan, mo tún padà sílé.
Ọ̀yọ́.
Mo tún padà sọ́yọ́, mo padà sọ́yọ́ because ó ní time kan tí mò ń kiri yogurt yẹn lọ ni. So àwọn ọmọ ọ̀ta yẹn, ìyẹn ló gbé ló lé mi kúrò lẹ́kọ̀ọ́ pátápátá. So ẹ mọ̀, a máa kówó dání ni. So bí bọ̀bọ́ yẹn ṣe ní òun máa jù mí sómi tí n bá ti kó owó ọwọ́ mi wá.
Omi ìwò òkun àbọ́sà?
Ọ̀sà ni o, ọ̀sà ó wà bí Adéníjì báyìí. Ó ṣe ló máa jù mí sómi tí n bá ti kó owó ọwọ́ mi wá nìyẹn. So bó ṣe gba yúgọ̀tì yẹn àti gbogbo owó ọwọ́ mi, kò dẹ̀ ṣe délé sọ fún bọ̀dá Ọlá. Bọ̀dá Ọlá yẹn, òun ló ń bá ń ṣe yúgọ̀tì yẹn tá a máa lọ gbà ní lọ́wọ́ ẹ̀. Aṣọ tó wà lọ́rùn mi náà ni mo bá padà sọ́yọ́.
Ah, ẹ kówó yẹn fún un?
Ó gbà lọ́wọ́ mi, ó máa sọ mí sómi ló sọ yẹn.
Ah, so possible kò sọ
Ó máa sọ mí sómi ló sọ yẹn, yóò sọ mí sọ́sà, ó máa sọ mí síbẹ̀ ló sọ yẹn. Mi ní kó fún kẹta ló bí mi. Mo gbé gbogbo ẹ̀ fún pẹ̀lú yúgọ̀t ni èmi ẹ̀ mọ̀, èmi tí mo sì ń ràn Ọ̀yọ́ dédé wà lẹ́nu mi. Ah, wọ́n mọra wọn náà. Èmi tí mi ń fa gbó, mi ń fa sìgá, mi ń fa anything. So Dísìn mi mú dé mi dédé ẹ̀ rí.
Nígbà yẹn àbí? Ṣẹ́yìn sí rẹ̀ ń tán sọ sómi rí ni?
Ah ah, bàbá, mélòó mélòó lẹ́kọ̀ọ́, ó máa sọ mí sómi ló sọ yẹn.
Ẹ̀yin ò wá mọ̀wé àbí?
Àmì ńgbà mi kì í ṣe, èmi ò mọ mi wẹ̀ o, èmi ò mọ mi di sí mi omi kẹ́ mi lè wẹ́nu pù.
So báwo lẹ wá dọ̀yọ̀ nígbà tán ti gbowó ọwọ́ yín?
Ah ah, Èkó sì láàánú gbà yẹn. Èkó sì láàánú. At least mo ṣáàṣì mo kò sí fóònù lọ bá àwọn èèyàn kọ̀ọ̀kan pé báyìí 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 ló ṣẹlẹ̀, omi ìdẹ̀ gbọ́dọ̀ lọ bá bọ̀dọ̀ ọlá o. Wọ́n máa kí n máa lọ lé oníkan tó kàn, kò mọ̀ kò mọ̀ pọ̀ yọ ni mi, kò mọ ibi tó lè wá mi sí o. So àwọn èèyàn ṣàgádà change kéékèèké kan fún mi, so ni mo fi padà sí Ọ̀yọ́.
Ọ̀yọ́. So gbàtẹ́ wá dọ̀yọ̀ ńkọ́, ṣe tí wọ́n á padà sékòó?
Ah, mo wá padà sí Èkó. So ìgbà tí mo wá padà yẹn gangan ni mo ṣe wá ń wá owó lé. So bí mo ṣe wá ń wá owó lé, ẹ̀gbọ́n kan wá ní So mo ń wá owó tí mo ìmí lọ bẹ̀ yẹn mọ́.
Ìgbà tẹ́ padà sékòó yẹn, bólé á padà sí? Ṣé bẹ́ẹ̀ náà lẹ tún Ibòmíì ni?
Ibòmíì ni, bọ̀ Ogun State ni. So ìgbà yẹn mo wá padà ń wówó lé, ẹ̀gbọ́n kan wá wà nínú wa táwọn ṣe tíátà lọ́yọ̀ọ́. Wọ́n like mi because èmi lajú díẹ̀ láàrin àwọn set wa. Mi wà pé mi máa ń wá sẹ́kọ̀ọ́ àti láàrin àwọn táwa jọ jẹ́ Set tiwa ni mò ń sọ.
Set.
Èyí sì lajú díẹ̀ torí pé mi ń jáde.
Àwọn ò jáde.
Èmi wá sẹ́kọ̀ọ́ nínú àwọn set wa ń gbà yẹn, àwọn òun wá sẹ́kọ̀ọ́. Bọ̀ ìmúra tèmi ṣe máa yàtọ̀ sí tiwọn, ó ti yé bẹ́ẹ̀.
Ọ̀yọ́ ló ń wà. Wọ́n lọ.
Èmi yìí lajú wọn bá ti tèmi torí mi ń ẹ ti ra sáà mi wá sẹ́kọ̀ọ́, so wọ́n máa fi yẹn yà eléyìí ẹ Ọmọ Èkó ni, ibi tí mo lọ nìyẹn.
Ọmọ Èkó ni.
Ẹ bó jẹ́ kó rí nǹkan mú bọ̀, but ọmọ Èkó ni. So ẹ̀gbọ́n kan wá wà ń gbà yẹn, wá ní à ń fẹ́ lọ ṣe bricklayer lẹ́kọ̀ọ́, pé ṣé pé dẹ̀ máa pẹ́ tó máa tó bí oṣù bíi 4. So bí mo ṣe gbọ́ yẹn, mo kàn sọ fún wọn pé, "Ah, ẹ jẹ́ kí n tẹ̀lé yín." Wọ́n ní, "Ah, ìwọ tó máa ṣe bí ọmọ bọ̀tí, ìwọ ló máa tẹ̀lé àwọn, ìwọ ló máa lọ ṣiṣẹ́ bricklayer." Àmọ́ ń ṣe lẹ́kọ̀ọ́ náà ń gbà yẹn náà, ẹ jẹ́ kí n tẹ̀lé yín. So bí mo ṣe tẹ̀lé wọn nìyẹn. Wọ́n wá sí company kan, company yẹn sì wà ń bẹ̀, ń wá wá ń sìn Ompa Construction Company. Wọ́n máa ń ṣe block ń bẹ̀. Wọ́n ń ṣiṣẹ́ Tán fi ń kọ́lé yà.
Ṣé block tán fi ń kọ́lé?
So mo ṣe wà nù bẹ̀ yẹn nìyẹn. Wọ́n á máa ń lọ supply block yẹn lọ sájà. Ìgbà yẹn wọ́n ṣe ń kọ́ Seven Up tó wà ní Ìkẹjà kọ́ ní Seven Up wà. So a máa ń lọ supply wọn ní block tán fi ń ṣe bẹ̀ yẹn gbà yẹn. So nítorí wàá mú mi di èrò Ìbàfò, ọdún iléyà kan wá ń bọ̀, àwọn tó àjọjọ́ mọ̀ Ọ̀yọ́, ọ̀gá tó níbẹ̀ yẹn like mi torí mo máa ń ṣàwàdà, mo dẹ̀ máa ń ṣiṣẹ́ mọ̀ igun wà, mo máa ń ṣiṣẹ́. Ọ̀gá yẹn wá ní àṣé mo lè ráwọn tí mo lè lọ kó wá bíi tèmi náà tí wọ́n máa máa ṣiṣẹ́ bẹ́ẹ̀ yẹn. Mo sá tún padà sọ́yọ́.
Mo lọ, èmi náà lọ kó àwọn Àwọn tèmi náà wá.
Tí yín wá.
So àṣàlùbẹ̀ pa àwọn kan bíi mélòó náà ni ò jáde. Àwọn kan wà nínú ọjọ́ pé wọ́n jáde, wọ́n dẹ̀ tún àwọn yẹn tiẹ̀ tún kàwé jù mí lọ. So mo ṣá lọ kó àwọn alọ bóyá bíi 10, àjọ wa padà sí ibẹ̀, mo lọ káwọn yẹn wá. So ọdún iléyà kan wá ń bọ̀, àwọn ọ̀rẹ́ mi ti lọlé, èmi wá ní mi ò lè tètè lọ. Àwọn ti lọ bóyá bíi iléyà kù bíi 3 days, 4 days lọ́pọ̀lọpọ̀ ti lọ. Èmi wá ní tó bá kọ̀la èmi máa wá. So ọkọ̀la yẹn, báwọn olè ṣe wá rob wa inú ibi tá company yẹn náà la máa ń sùn. Wọ́n ti gba gbogbo owó ọwọ́ wa nìyẹn. So mi ò lórí ọ̀fẹ́ àti lọ sílé. Ìyẹn ló máa kọ́kọ́ jẹ́ àkọ́kọ́ tí máa kọ́ rólè láyé. Wọ́n lu bàbá gate man wa ń gbà yẹn, wọ́n sa wọ́n so má ga ni. So wọ́n ṣàgbà gbogbo owó ọwọ́ wa. Ẹni tó ní ibẹ̀ yẹn, inú ẹ̀ ṣáà ó dùn ún, ó wá ní kán bá wa fi ilé wẹ́lọ̀, pé kán bá wa fi ilé wẹ́lọ̀ ká má sùn nú ibẹ̀ yẹn mọ́. So ẹni tó wá bá wa wálé ńgbà yẹn, Ìbàfò ló ń lẹ́ni yẹn rí lé sí. So ni mo fi di èrò Ìbàfò. So ìgbà tí mo tún wá dé Ìbàfò, gbà ṣé ìlú yìí bó ṣe tó yìí, ṣé kò sí oní tíátà kankan ní ìlú yìí ni? So mo wá wà nínú ilé tán gbà fún wa, ibẹ̀ yẹn súnmọ́ community school Ìbàfò. Mo ṣáà ń gbọ́ ìlú gbọ̀ngídùgbọ̀n gbọ̀ngídùgbọ̀n. Ìlú tí mò ń gbọ́ yìí, ìlú àwọn oní tíátà ni. Mo ní láti jáde, wọ́n ṣe rehearsal nínú community school lọ́dún yẹn. So ó dà pé wọ́n fẹ́ ya fíìmù kan, gbogbo àwọn local government tó tí ẹnì kọ̀ọ̀kan ti wá, àwọn kan wá láti Owódé, àwọn kan wá láti Mòwe ẹ̀. So mo ṣáà lọ join, mo ṣáà lọ kí wọn, ANTP o, wọ́n ní progress o, gbo lẹ́yìn tí wá? Mo ní Ìbàfò ni mo ń gbé. So wọ́n ṣáà ní ẹnìkan tó wà ní Ìbàfò tó ń jó ní tíátà Ìbàfò, kí n dúró lọ́dọ̀ ìyẹn, that's ọ̀gá mi Alájá. Àwọn ti ní group. So òun jẹ́ ọ̀gá, òun jẹ́ number one, mi jẹ́ number two ẹ̀. Ní tèmi náà gbé wá tí mo ní, mo fi kún tiwọn náà. So ọmọọṣẹ́ ṣáà ń pọ̀ sí. So láti ibẹ̀, àjọ ń lọ location, ṣe gbogbo ẹ̀ títí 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 tó ṣáà fi ń tí mo fi ń fẹ̀ wẹ́rẹ́ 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 wẹ́rẹ́. Ọjọ́ kan.
Aula Bitter Tea, ẹkùn akíkanjú tí ń wọ̀yá ìjà pẹ̀lú àwọn àìsàn bíi kíndìnrín èyí tó ní stone nínú, kidney stone, yóò mẹ́ẹ̀tì rẹ̀ tẹ́ẹ̀sì yámọ́ ìgbẹ́ dànù. Òun kan náà sì tún ní o ló ń ṣiṣẹ́ fún liver, àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀, a tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmísókè sódò dáadáa. La Aula Bitter Tea tó tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tá a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá ni yóò wo gbogbo ẹ̀sán. Ìṣòro ara ríro ń kọ́, egbògi La Aula Bitter Tea ní kẹ́ ẹ gbẹlura o. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Manchester láti rí egbògi La Aula Bitter Tea rà, ẹ kàn sí wọn ní nọ́mbà 45 Middleton Garden, Manchester, M24 1AB, tàbí kẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà tó wà lójú ìwòran yìí yìí àti Nigerians nọ́mbà yìí pẹ̀lú 08033194355 tàbí 08026265000. Egbògi La Aula Bitter Tea, ewé àtegbò pọ́nbélé wọ́n fi ṣe àgbékalẹ̀ rẹ̀. Pẹ̀lúra lónìí kò jẹ́rìí sí ìmọ̀ ìjìnlẹ̀ tiwantiwa.
Mo ní fashion fún ọ̀rọ̀ sísọ gan ju gbogbo eléyìí náà lọ. So mo dẹ̀ máa ń wo MITV. Máa ń béèrè lọ́wọ́ àwọn èèyàn jọ́ kan pé bo lẹ́ MITV wà, wọ́n ní Ìkẹjà. Bàbá, mo fi ẹsẹ̀ rìn láti Ìbàfò lọ sí Ìkẹjà. Tẹ́ bá mọ Ìkẹjà bíi tí MITV sà, mo fẹsẹ̀ rìn lọ ni. Ìgbà yẹn wọ́n ń sọ òwúrọ̀ ọ̀la, òwúrọ̀ la wà àwọn kábíyèsí. So ọjọ́ tèmi débẹ̀, kò ju bí ọ̀sẹ̀ kan àbọ̀sẹ̀ kejì lọ náà kúrò ńbẹ̀ tán padà lọ sí Lagos Television. Bá ṣe wá jọ bẹ̀rẹ̀ sórí òwúrọ̀ la wà yẹn ní so orúkọ yẹn tí wọ́n ń ó ti ń dé wẹ́rẹ́wẹ́rẹ́.
Ẹ fẹsẹ̀ rìn láti
Láti Ìbàfò lọ sí Ìkẹjà.
Ṣé express lẹ gbà bí?
Express náà ní máa gbà, kò sí Straight ní, kò jìn lójú mi.
Straight dẹ̀ lọ.
Ẹni yẹn náà, ẹ mọ̀, ẹni tó júwe fún mi náà, ó kàn sọ bíi pé ó ní tí n bá ti parí Long Bridge tí mo ti débẹ̀ ní àti bá ti parí Long Bridge, báwo lọ́nà ìdí ẹ̀rí rẹ̀ Long Bridge yẹn gùn o. Ó ní tí bá ti parí Long Bridge pé à mo ti dé MITV náà.
Ẹ máa kọjá Bágà.
Ah, Bẹ́gà kẹ̀, kọjá Bẹ́gà síwájú dànù dànù.
Ẹ wá fẹsẹ̀ rìn.
Mo fẹsẹ̀ rìn ní, bàbá.
Ìgbà tẹ́ ń padà bọ̀ ńkọ́?
Ìgbà tí mo ń padà bọ̀, mo rí èèyàn kan ṣáà lọ bá wọn pé ẹjọ́, ẹni yẹn ṣáà gbé mi lẹ́sẹ̀ dé Bàfò.
So bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ fúlì.
Bí mo ṣe bẹ̀rẹ̀, bí mo ṣe wọ inú ẹ̀.
Kí lẹ̀ ń ṣe ní orí Òwúrọ̀ Làwà ń gbà yẹn? Kí lẹ̀ ń gbà?
Mo máa ń ṣe comedy ni. Wọ́n fún mi ní 5 minutes. So mo máa fi ń ṣe comedy, mo máa múra bí arúgbó, Máa ń ẹ pẹ̀lẹ́ o lẹ́ni yìí, kinní kan ṣáà ṣe comedy. So mo gbúrò kòyókòyò, mo gbúrò kòyókòyò. Ah, ẹ̀gbọ́n ni, is a brother to me tí mo gbà fún nínú iṣẹ́ yìí. Mo gbúrò kòyókòyò, alẹ́ kòyókòyò, Jẹ̀ǹbẹ́tẹ̀ àti Lágún Ọ̀gọ̀. So gbogbo wa náà mọ́ra wa, but èmi gbà fún àwọn pé àwọn yìí wọ́n ti wà níwájú káwa tó dé. Ní èjì náà wọ́n jù mí náà. So èèyàn gbọ́dọ̀, kòyókòyò àti àjọ ń ṣe dáadáa, àjọ ń ṣe Jẹ̀ǹbẹ́tẹ̀, àjọ ń ṣe ẹnu wọ free àtàkígbe.
Akígbe.
Àjọ ń ṣe gbogbo wa yẹn, jọ ń ṣe tí gbogbo wa mọ́ra wa, a máa ń fúnra wa lẹ́ MC gan. So
So láti orí Òwúrọ̀ Làwà yẹn ṣá ni ẹ ti wá
Bẹ́ẹ̀ ni Ọlọ́run ti dé. Nǹkan tí mo ṣe pọ̀ tó bá ọ̀gá wa Rẹ̀kẹ́ni ṣọ́ọ̀bù, kọ́lọ̀ fọ̀run kẹ́ wọn. Àjọ ṣe ẹ máa kíyèsára, Ọkọ Olóyún ló sponsor ẹ̀. So àjọ ṣe sister mi, kọ́lọ́run tún kú àlùbáríkà sórí ìgbésí ayé wọn gan, Yẹmí Àjídé. Mo bá wọn náà ṣe program ìyí àrà bí nǹkan kan náà máa ń pè every Saturday. Àwọn náà fún mi ní segment bíi 3 minutes. Gbà, bàbá ti wà ń bí o, kí n lè ní fáwọn fans yín o, àtúnṣe comedy á jáde. Ó bọ́ Kọlóyún.
Irú èèyàn wo lọkọ ló?
Ah, nítorí ṣẹlẹ̀ ni pé èmi òun máa ń kọjá àyè mi, ọ̀gá ló máa ń gbowó wá. Àfijọ́ tí wọ́n bá ní bá bọ bàbá ọ̀rẹ́ rẹ tọ́rọ̀ rẹ̀ kẹ́ ni mo máa ń ṣe lórí segment yẹn mọ́ rẹ̀ wá. So ti yẹ mo lọ aago wọn bọ̀, èmi ò ń pè wọ́n because tẹ́ ẹ bá ń báyàn ṣe, ẹ kọ́kọ́ try kẹ́ mọ irú èèyàn tó jẹ́. So mo mọ bàbá mi dáadáa, ìyẹn rẹ̀ kẹ́ni ṣọ́ọ̀bù. So tó o bá ti fẹ́ wọ́n ṣe dá a sí, tó o bá ti fẹ́ nǹkan bíi pé ẹ̀, so mo ti rí tán ti sọ fún èèyàn rí lójú mi pé ẹ lè gbaṣẹ́ ní ọ̀dọ̀ Kólóyún láì gbà through Ẹ̀rẹ̀kẹ́. Tí mo ti náà sọ fún èèyàn kan rí pé ibi táwọn ti ń jẹun nìyẹn o, mi ìfẹ́ mọ̀nàmọ́ná tẹ̀ ń ṣe pẹ̀lú. So tẹ bá tẹ̀ ti mọ ẹ, so kò sí nǹkan tí mo fẹ́ fi Ọkọ Olóyún ṣe. Ọ̀sìn tán bá wá sí LTV 8, tán pè, tán béèrè mi àbí tán rí mi, kán ní wọ́n ń wá èèyàn, ẹ má bínú, kán dẹ̀ fún mi lówó ń gbà yẹn. So bọ̀ èèyàn tó dáa ni wọ́n bí wà jí àjọ wà níyàn dáadáa ni. So.
So látòrí Òwúrọ̀ Làwà yẹn, báwo lẹ ṣe wá ń sún síwájú, sún síwájú débi tó dé báyìí?
Ah, Ọlọ́run ló ń sun ọ̀bọ. Sórí kan tó kàn máa ń pọ́nì sí mi, tó máa ń pa mí lẹ́rìn, ó ní ti guy kan tó máa ń gbowó lọ́wọ́ mi ńgbà kan torí pé mo fẹ́ mọ Pàṣọ.
Ẹ́?
Àṣé kò mọ Pàṣọ.
Ó ń gbowó?
Ó máa ń gbowó lọ́wọ́ mi ló pé mo fẹ́ mọ Pàṣọ. Àṣé kò ń fúnra ẹ̀ ò mọ Pàṣọ, Pàṣọ ò mọ̀ bọ́ ṣe mọ̀ pé ẹ mi lè sọ pójú dúdú ni abẹ́rẹ́ èwo lọ yọ sẹ́tì ẹ bẹ̀rẹ̀ ẹ bẹ̀rẹ̀, kò sẹ́ni tí nǹkan ò lè gọ̀. Ẹ ọ̀dà sàn sẹ́ni nǹkan tó máa ń gbè mí gbà yẹn. Ìgbà yẹn mo wà ń Ìbàdàn, mo ṣáà ń já lamba náà.
Ìbàdàn kẹ́?
Mo tún dúró ń Ìbàdàn.
Ẹ̀dó Ìbàfò la sọ dé.
Ẹ máa gbọ́ ẹ, mo tún dúró ń Ìbàdàn.
Lọ́dọ̀ ta ni?
Mo dúró ń Ìbàdàn, mo dúró lọ́dọ̀.
Ṣé lẹ́yìn tẹ kúrò lẹ́kọ̀ọ́ ẹ kàn ń lọ Ìbàdàn yẹn?
Mo tún dúró ń Ìbàdàn díẹ̀. Ẹ mo máa bàbá Kọ́lá Olóòtú, mo lè máa gba fọ́ọ̀mù lọ́wọ́ wọn, ṣùgbọ́n tí n bá fẹ́ sọ pé Kọ́lá Olóòtú àti Kọ́ládé Àlàbí, àwọn méjèèjì yẹn ni mo wá wá Ìbàdàn. Ó ti yé àwọn méjèèjì yẹn gangan ni mo wá wá sí Ìbàdàn, because tí wọ́n bá níta ló jẹ́ kí iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ wù mí ṣe, àwọn méjèèjì yẹn ni.
Ìbàdàn.
Kọ́lá Olóòtú, bàbá mi dáadáa ni, àti Kọ́ládé Àlàbí. Àwọn ń ṣe gbáǹkọ́gbì, Kọ́ládé Àlàbí ń ṣe gbáǹkọ́gbì, bàbá Kọ́lá Olóòtú ń ṣe Ṣẹlẹ́ńkẹjọ. Mo máa ń jókòó de Ṣẹlẹ́ńkẹjọ wọn níjọ́ Wednesday ni.
Ní BCOS?
Ní BCOS nìyẹn ló gbé mi wá sí Ìbàdàn pé mo bọ bàbá báyìí máa mọ̀ Kọ́ládé Àlàbí máa mọ̀. So mo wá jókòó lọ́dọ̀ ẹni yẹn. Kò sí nǹkan méjì tí mo fi wá jókòó lọ́dọ̀ ẹni yẹn ju pé mo fẹ́ mọ bí ibi tí BCOS wà, tèmi náà mọ̀ pé máa padà ṣe program ńbẹ̀. Mo fẹ́ mọ ibi tí BCOS wà, mo dẹ̀ fẹ́ mọ ẹni tó ń jẹ́ Kọ́lá Olóòtú yẹn, because tí ìjọ Wednesday mo máa ń pa school jẹ torí Kọ́lá Olóòtú ni. Mo máa ń gbé rédíò lọ́jọ́ tán ti wá nà mí school, mo wá gbé.
Ẹ sọ̀rọ̀ school látàárọ̀, ṣé lẹ́kọ̀ọ́ lẹ ti lọ school?
Ọ̀yọ́ ni mo ti.
Lọ́yọ̀ọ́.
Kò ń ṣèwé gidi náà, secondary school ni, kò ń ṣèwé gidi.
Ìwé náà ni ọ. At least, ah.
So Kọ́lá Ọlọ́run máa ń pa school jẹ torí bàbá Kọ́lá Olóòtú níjọ́ Wednesday yẹn báyìí.
School jẹ torí Kọ́lá Olóòtú.
Mo máa ń gbé rédíò lọ, wà lọ́jọ́ kò sábẹ́ igi kan bọ̀gbà tán ti tí àwọn tíṣà wa tán ti gba rédíò, tán dẹ̀ ti nà mí bí ẹ̀mí ló kan, mo wá filẹ̀, mi wà ní lọ school jọ Wednesday. Máa gbọ́ dà pé 9:30 àbí àárọ̀ sáà ní program yẹn, mi ìrántí, but Wednesday ni.
Láàárọ̀.
Láàárọ̀ Wednesday ni. So màá gbọ́ tí wọ́n bá ti wá sí tán bẹ́ẹ̀ yẹn, ìlànà sí ṣáà máa máa ṣe tán ṣe ń ṣe àwọn àti Kọ́ládé Àlàbí, àwọn méjèèjì yẹn mo like wọ́n jù.
Ẹ máa
Mo ti wá torí wọn wá Ìbàdàn, mo wá dúró lọ́dọ̀ máa yẹn pé mo fẹ́ mọ àwọn méjèèjì yẹn.
So mo wá wá wọn lọ. Amadu Aláwìyé wà lọ́dọ̀ wọn gbà yẹn.
Alálùbáríkà.
Alhaji Amadu Aláwìyé Alálùbáríkà, wọ́n wà lọ́dọ̀ wọn nígbà yẹn. So mo ti mọ̀ wọn kí wọ́n tó ṣe Aago Kan Òru, wọ́n tó ṣe fíìmù Aago Kan Òru tí Alhaji Amadu Aláwìyé tó ṣe Aago Kan Òru, Kọ́lá Olótù, Olótù, Olótù. So mo ti wá wọn wá, àwọn ọ̀gá lè má rántí mọ́. Wá wọn wá ń gbà yẹn wá sí BCOS ní iṣẹ́ ìwù mi ní nǹkan kan ìgbà kan. Wọ́n dẹ̀ ní òsì wàhálà, ọmọ ta ni ẹ́? Mo ní Ọ̀yọ́ ni mo ti wá. Time yẹn náà láwọn fẹ́ pé ṣé mo mẹ́nìkan tí ń jẹ́ Ẹlẹ́sàn, olówó ni nílùú wa, báwọn fẹ́ wá gbé sórí ẹnì yẹn ńgbà yẹn, tí wọ́n bá sì lè rántí. Wọ́n ní àṣé mo mẹ́nìkan tí ń jẹ́ Ẹlẹ́sàn, pé Olúwalẹ̀ Ẹlẹ́sàn ní Ọ̀yọ́ ni. Àmọ́ mọ́ wọ́n sọ sórí kan fáwọn nípa ẹnì yẹn, nǹkan kan bákan. Wọ́n sọ̀rọ̀ yẹn ní ọdún yẹn lọ́hùn. So ara wọn yẹn ni mo ti rí iṣẹ́ ọ̀rọ̀ sísọ ló fi wù mí sọ. So mo padà meet Kọ́ládé Àlàbí náà, padà meet àwọn náà pé, "Ah, bàbá, báyìí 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 báyìí." Gbogbo ìgbà yẹn èmi ti ṣiṣẹ́ tán, mo ti ṣe kọ́ṣẹ́ ọ̀rọ̀ sísọ tán ní lọ́yọ̀ọ́. Mi ṣe ló ń dá èèyàn mọ́ o, mi ṣe bọ̀. Mo kàn wá àwọn tí mo lè fi ṣàtẹ̀gùn, ó ti yé, tí mo lè fi ṣàtẹ̀gùn títí títí tí tọ́lọ́run máa fi lọ́run gbára. Now, ibi tí back to ọ̀rọ̀ ẹni tí mo ló máa ń gba owó lọ́wọ́ mi kó mo mọ Pàṣọ, ibẹ̀ mo ti wá.
Mọ Pàṣọ.
Ọ̀dọ̀ ẹni yẹn tí mò ń gbé yẹn, àwọn ilé tó máa ń gùn yẹn ni. So ó wá fẹ́ yàwó síbẹ̀, Èkó lòún wà, ó máa ń wálé. Tó bá ti wá tó bá ti wálé, ó máa ra àwọn CD ìgbà yẹn, wọ́n máa lọ ní sọ́nà tíátà ìgbà yẹn, àwọn CD ṣẹ̀ ń jáde. So tó bá ti wá wá, á mú cassette wá. Èmi ṣáà máa rí i nínú fídíò. Ó dàbí ṣé mo pé gbogbo èèyàn tó bá bá yín ya fọ́tò kọ́ lẹ mọ̀ pé wọ́n lè lọ fi yín yan gàn kó ní àwa náà ti fi ṣe wẹ́ẹ̀ fún èèyàn rí pé ah, pé àṣẹ rẹ ní dájọ́ ya fọ́tò yìí, tí bá pè é sí pé ọmọ bọ̀ ń bọ̀ nísinsìnyí ń bọ̀. Tó dé bá ti wá rí nínú àwọn VCD nígbà yẹn, ẹ mọ̀ gángan ní bá wá sí àti crowd ẹ ti ra náà bọ̀, kò yé mi nígbà yẹn bọ̀ wá ṣàdúró síbi tí kámẹ́rà máa ti tó máa ti gbé ojú ẹ̀.
Tán máa ti Torí iṣẹ́ tó fẹ́ dé.
Torí èmi tó ń gbájáde ti rí tó ti ra CD yẹn wálé tí mo ó dẹ̀ bẹ̀rẹ̀ sọ̀yọ̀ wa.
Ó dẹ̀ ti mọ̀ pọ́mọ̀ yọ No, mo kàn fẹ́ mọ̀ ni.
It doesn't matter pé èèyàn jẹ́ Ẹ̀ nà pé èèyàn jẹ́ ìkọ̀sẹ́ni tí ò lè wá.
Èdè yẹn sì máa ń hàn gbà yẹn náà. Ó yé mi, Ó yé mi, ó yé mi.
Náà ní mo fi báyìí ni pé tí mo láti rí nínú VCD yẹn tí mo rí láàrin àwọn crowd, ẹ mọ̀ ìgbà yẹn tí mo pé crowd àbí whatever, bóyá owó wọlé ni. Èmi ṣáà ti rí pé Pàṣọ ń kọrin, òun náà wà ń bẹ, gbogbo àwọn tó wà ń bẹ mọ̀ Pàṣọ nìyẹn. So tí n bá ṣáà ti rí wá ní in fact, tóun bá pè é sìn pé kó máa bọ̀ báyìí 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 báyìí, ó ń bọ̀ ni. Máa tẹ́mi dẹ̀ tó lọ báyìí, bí ìkẹyà lòun náà ń ṣe ní site, ó máa ń fi ń kún iṣẹ́ tíátà ẹ̀. So mo máa ń tẹ̀lé lọ. Owó tèmi bá wa pa, màmá wa fi bọ́ ìyàwó ẹ̀ kó tó di pé máa wálé ní ẹ́ndì oṣù.
Toró fẹ́ mú
Tó fẹ́ mú mi mọ Pàṣọ. So kíkọ́ ẹ jẹ́ nǹkan tó máa fọ́nì sí mi láyé tí mi lè gbàgbé. Bí màá tún máa sọ fún ìyàwó pé ẹjọ́ o, tí wọn kú bá ti dé, ẹ bá mi bẹ̀ wọ́n o, kọ́ mú mi mọ Pàṣọ, kọ́ jọ torí Ọlọ́run. Àwọn yàrá ni kí n má wọ̀rí. Á ṣàmà ara cassette wa lóríṣiríṣiríṣiríṣiríṣi ìgbà tó dẹ̀ pọ̀ ń gbà yẹn, fídíò cassette máa jáde gan. So á ṣàmà ara wa, tó bá ti rà á ní bá tún ti wò báyìí, máa tún máa ronú, máa tún sọ́dọ̀ Ọlọ́run. Ó ti fún lówó mọ́tò padà rí pé ọ̀rẹ́ ẹ̀ fi padà sékòó. A máa wá pa ó ti broke tó yẹ pé ó ní kí n fowó rán ìyàwó òun pé ẹ Pàṣọ, òun ti sọ̀rọ̀ mi fún Pàṣọ báyìí, ti sọ̀rọ̀ mi fún Pàṣọ báyìí. Pàṣọ ní kí ẹni tó bá fẹ́ mú òun kó ra bàtà fóun.
Ah, ẹ bá tún ra bàtà.
Ó tún lọ ṣiṣẹ́ ṣe gbogbo ẹ̀, mi send owó yẹn bí ẹ bá mi ra fún wọn, ẹ bá mi ra fún wọn, ẹ jẹ́ kán mọ̀ pé èmi ni o, kíní kan o. So egbèrè gbé sá, mo tún padà kúrò nìbàdàn, but Ọlọ́run tí ń mo ti ń fẹjú díẹ̀ díẹ̀. So ti rẹ̀, so Òwúrọ̀ Làwà, àṣepàṣọ náà ti máa ń wo Òwúrọ̀ Làwà, but mo ti bẹ̀rẹ̀ television program ní the year 2003 ní cable ọ̀gá wa Àlàdé tán kú.
Kì Arómirẹ́.
Àrómirẹ́, ibẹ̀ mo ti kọ́kọ́ mọ̀.
Yọ̀tọ̀mí kọ́ nìyẹn?
Yọ̀tọ̀mí níkẹjà ni mo ti bẹ̀rẹ̀ TV program. So Yọ̀tọ̀mí yẹn mo ti kọ́kọ́ bẹ̀rẹ̀ TV program, mo ti ń ṣe program lórí Yọ̀tọ̀mí yẹn. Gbogbo ìgbà yẹn dẹ̀ rí Yọ̀tọ̀mí cable yẹn, àwọn èèyàn ni ọ̀gá àti Pàṣọ náà wọ́n ti máa ń wo program mi tèmi ò mọ̀. So ìjọ tá a máa wá.
Gbogbo bàtà ẹ̀ ṣe program yẹn náà, ẹ sì ń sanwó tí bí fóun kó lè mú yín mọ àlàyé.
Ṣé inú àárọ̀ mo ti já, mo ti já mi ò gbà mi ti mo ẹgbàá tẹ́mi ti kó Ìbàdàn ni mo ti later side ẹ̀, but MC tí máa kọ́kọ́ ṣe fún Pàṣọ láyé, ibẹ̀ ni àṣírí ti tú.
Mm.
Ó ti yé yín bẹ́ẹ̀. MC ti máa kọ́kọ́ kó ṣe pé mo déédéé já fún bọ̀bọ̀ yẹn bẹ́ẹ̀ náà o. Nígbà tí bẹ́ẹ̀ tún ti sú èmi, so mi dẹ̀ ní nọ́mbà ẹ̀ mọ́ tí mo jẹ́ fi lè pé àmì náà ti wà ní, mo ti wà lẹ́kọ̀ọ́ kankan o. Dẹ̀ ń gbà mo tiẹ̀ ti wà ń Kẹjà, mo dẹ̀ mọ̀ pé ọmọ lè ní Pàṣọ náà wà kó tó wà lọ́kàn tèmi ni ẹ pé nítorí bá kọ́kọ́ rí Pàṣọ báyìí, máa sọ ọkọ sọ fún ni gbá pé bàbá ẹ mọ̀ mí ni, ẹ mọ̀ bọ̀dá kan báyìí, èmi náà ní kí n ra bàtà fún yín pé ní fáǹsì tó bá fẹ́ mọ̀ yín o, gbogbo ra bàtà fún yín o. Ibi tí ọkàn mi kọ́kọ́ wà nìyẹn pé máa sọ. Now wọ́n wá fẹ́ record second ní Yọ̀tọ̀mí. Alhaji Bọ́lájí Bello, àwọn ni wọ́n direct iṣẹ́ yẹn, audio àti fídíò ẹ̀. Wọ́n fẹ́ ya fídíò ẹ̀. Yọ̀tọ̀mí dẹ̀ ní wọ́n ní studio tán ti lè ya visual. So Pasuma wá wá bẹ̀, ibẹ̀ la wá ti kọ́kọ́ Láti kọ́kọ́ jọ pàdé.
Pàdé.
Gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ yẹn náà, year 2003/2004 òun lọ̀rọ̀ yẹn. So ibẹ̀ láti kọ́kọ́ pàdé àwa méjèèjì. Àṣàwọn náà ti mọ̀ mí torí Aláàjì mi sọ sí mọ́ o, but Aláàjì like, wọ́n máa ń wo program, wọ́n dẹ̀ máa ń gbọ́ rédíò.
Alhaji wo?
Pasuma.
Nígbà yẹn?
Nígbà yẹn, mi mọ̀ sí mọ́ ìmọ̀, wọ́n máa ń gbọ́ rédíò, wọ́n dẹ̀ máa ń wo TV. So àtàwọn náà wọ́n ti ń wò. Mo máa ń ṣe program kan gbà yẹn jọ Tuesday, mo máa ń ṣe program yẹn, one hour program ni. Ìrírí ayé ni mo máa ń sọ lédè bí àwọn kọ́lé olóòtú nǹkan kan tí mo fi program set up ayé mi. So ìrírí ayé lèmi náà ni mo máa ń ṣe. So àtàwọn náà máa ń wò mí, èmi dẹ̀ máa ń kunjú, mo máa ń kun mú báyìí. So yẹn ò jẹ́ kí wọ́n lóore ọ̀fẹ́ àti mọ̀ pé èmi ni. So èèyàn kankan lórí ọ̀fẹ́ àti dárúkọ mi yà bàbá lábúlé. Bí Pàṣọ fún rẹ̀ ṣe pè mí nìyẹn. Bàbá ṣe rí pípé tó pè mí yẹn, tẹ́ bá jẹ mí lówó, mo lè ní ẹ mọ́ san. Ẹ mọ̀ ọ̀run wá fúnra ẹ̀ ló tó wá kọ́kọ́ pè mí. Ah, ìgbà yẹn mo dẹ̀ máa ń pariwo Bàfò gan, bàbá Bàfò, bàbá Bàfò gan tó yẹ borí bàbá lábúlé ńgbà yẹn. Bó bàbá Bàfò làwọn wá pariwo lọ́wọ́ pè mí, ah, ọ̀gbẹ́ni bàbá Bàfò yìí rèé, sóò wọ́n ló wà mẹ́ẹ̀ látẹ̀kan. Èmi ni mo kàn dọ̀bálẹ̀, mo kàn kí wọn. Àní wọ́n wá pàtẹ́wọ́ fún mi.
Ṣé ẹ wàá sọ̀rọ̀ bàtà?
Ẹni ọ̀rọ̀ mi ìpadà tiẹ̀ mi tiẹ̀ wá ìdùnnú ọjọ́ yẹn ò tiẹ̀ jẹ́ kémi tiẹ̀ wá padà sọ̀rọ̀ lọ sí ibẹ̀ yẹn mọ́. So Alhaji Ìdídowó Matthew wọ́n máa ń tẹ̀lé wọn ńgbà yẹn. So wọ́n wá ní kí n gba nọ́mbà lọ́wọ́ wọn, wọ́n gba nọ́mbà Alhaji Ìdídowó Matthew. So wọ́n ní kí n pè wọ́n pé ẹ pé tá bá ti níṣẹ́ ẹ máa pè. Mi ò tiẹ̀ mo pè àwọn wọn gbé kọ̀. So MC kan ṣàṣẹlẹ̀, wọ́n wá pè mí gangan fún MC. Pasuma ló máa wá Play ń bẹ̀.
Kọrin.
Iṣẹ́ yẹn, Muri Thunder náà wà ń bẹ̀, Muri Thunder náà wà nù iṣẹ́ yẹn. So èmi ní èmi lẹ́ MC. Ọ̀rẹ́ wa tí ń gbowó ní ọwọ́ mi, ó padà wá ṣe bodyguard fún mi ni.
Ẹ́n?
Wàláhì, wákàtí 5 mo búra, àṣé kò mọ dòre mi Fáṣọlá ti dó. Àárín crowd náà ló wà, àárín crowd ló wà. Èmi pẹ́ kí n tó dé sùn yẹn, mo pẹ́ kí n tó dé sùn yẹn. Ọ̀gá òun tètè bẹ̀rẹ̀ iṣẹ́, so mo máa ń fàyè lẹ̀ fún MC àtàwọn nǹkan kan tí wọ́n bá fẹ́ ṣe bọ̀. Thunder ti bẹ̀rẹ̀ orin kémi tó dé. So Alhaji Bọ́lájí Bello náà ló níṣẹ́ yẹn. Alhaji Bọ́lájí Bello náà ló organize show yẹn. So wọ́n pẹ́ kán, èmi pẹ́ kémi tó dé. So gbà tí máa dé, Thunder ní kọrin lọ́wọ́. So Thunder kọrin díẹ̀, ó dàgbé Cinderella náà wà nù iṣẹ́. Thunder kọrin díẹ̀, stop. So mo wá gba mic, mo bẹ̀rẹ̀ fẹ̀, mo ṣe ṣàwo, ṣe gbogbo ẹ̀, ṣe kòkó bàbá sásùn. So aláwẹ̀ yẹn, mo kàn rí níbi tí ara ń tì í, ara ń tì í gan, kàn rí láàrin mo rí Gbé lẹ́ẹ̀kẹ́kẹ́, mo ti gbé sílà kẹ́, mojú ti là, mo ti mọ̀ pé eléyìí ò èrò ni, kò ń ṣèyàn.
Tó gbowó bàtà Paso.
Ó máa wá wo fídíò yìí sí ni tó bá so wọ́n tá lè ta mi, mo tún gbé kúrò lára ẹ̀. So mi yẹn náà, mo ṣẹ̀ṣẹ̀ wá introduce ẹ̀ tó lórí ọ̀fẹ́ àti ya fọ́tò ní ọjọ́ yẹn pẹ̀lú Paso ní o, Thunder ní o, Cinderella ní o. So ó sá bẹ̀ mí ní à kí ni mo dẹ̀ fẹ́ bọ́lọ̀ ń fà. Ó bẹ̀ mí pé kinní kan, but mo rí inú pé ìgbìyànjú àti ọ̀rọ̀ tiẹ̀ tó ń pa fún mi náà, ó tún jẹ́ kí mi náà tún.
Of course.
So
So bẹ́ẹ̀ ṣe mọ Paso nìyẹn.
Àṣejọ bẹ̀rẹ̀ nìyẹn.
Now,
Mo ya fíìmù àkọ́kọ́ mi gan tọ́gà wà ń bẹ̀ ní year 2006 rather. Ilé Paso ni mo ti ya, mo ya àwọn bíi two scene nígbà yẹn. Ya fíìmù yẹn àkọ́kọ́ tí mo ti kọ́kọ́ ya fíìmù yẹn tí mo fi wí báyìí kiri ẹ̀ nígbà tí mi rówó ya star sí, tí mi rówó ya star sí. So gbà yẹn, àwọn marketer sì wà ní Ìdúmọ̀tà, wọn gbà á, wọ́n ní kí n lọ ya star sí pé kinní kan kan kan. So later wà nígbà jẹ́ ní tiẹ̀ sọ fọ́gà wò Bóyá Ọlọ́run lè Pasuma jẹ́ nǹkan tí ẹ sọ fàlájì wò, bóyá wọ́n lè tiẹ̀ gbà. Mo kàn sọ fún wọn ni, akànjọ wà ń jọ yẹn, àjókòó sínú Femina ní FTV. Aláàjì, pé mo dẹ̀ ní story kan o, mo dẹ̀ wù mí kẹ́ bá mi ṣe two scene nínú iṣẹ́ yẹn. Ó dẹ̀ ní narrate bó ṣe lọ fáwọn. Mo lo Dr. Lanre Tẹríba náà, àtòríṣe, mo lo Lanre Tẹríba náà, mo pe àwọn wá bá mi ni, ṣùgbọ́n lọ bá Pasuma ní ilé ni. So àṣàyà ayọ̀ wàhálà, mo waste owó kámẹ́rà yóò tẹ́ mẹ́ta ká tó rí Paso yà. Wọn tí mo play ní Monday, Tuesday ńgbà yẹn, wọ́n máa ń fi jọ àwọn time yẹn lẹ̀ fún ìsinmi. Tẹ́ bá fẹ́ rí wọn ńgbà yẹn, Monday, Tuesday ni. So Tuesday náà fún mi. Tuesday àkọ́kọ́ tí mo lọ, tí mo gba kámẹ́rà, àrí wọn yà, èrò pọ̀ nílé wọn níjọ́ yẹn, àkàndó ni. Tuesday ẹlẹ́ẹ̀kejì, mi ò rí wọn yà. Ẹ̀kẹta, mi ò rí wọn yà, bọ̀ mi jẹ́ kó sú mi. So Tuesday ẹlẹ́ẹ̀kẹrin ni mo ṣe like Tábàlígà gan. Tábàlígà, gbogbo ibi tó bá wà nù, Ọlọ́run ní filẹ̀. Tábàlígà ló wá jáde àti ọ̀rẹ́ mi Monday tó kú yẹn, Monday tó ń lùlù fún Pàṣọ. Méjèèjì náà wá jáde náà wá ní, ah, ó mọ tó máa ṣe, Pàṣọ ń jáde ń sìn o, bọ̀ sórí ó like costume ẹ, tó bá ti múra kalẹ̀, tó bá máa jáde, kò ní lè tún sọ pé kò sáyè, kó tún bẹ́ẹ̀, kó tún ní ẹgbowó ẹgbẹ́ kankan. Mo ti múra lè kalẹ̀ nìyẹn. So tó ṣe ń jáde báyìí, kó tún ooo, ah ah, ṣáà ní pẹ́, a lè pẹ́ ṣáà àṣe ìyá nìyẹn. Gbogbo àwọn tó jẹ́ kí òtán tẹ̀lé mi, ẹni tó fún láṣọ, tó fún ní bàtà, gbogbo wọn ṣáà, kò sẹ́ni tí ó lọ lọ́fẹ̀ẹ́. Àti cameraman ni o, director ni o, kò sí. Adésínà ló direct fíìmù yẹn, ọmọ ìyá ẹlẹ́yin. Kò sí anybody tán bá wọn fídíò yìí, kò sí anybody tí ò gbowó. Èmi nìkan ní mi gbà wọn kan. Wọ́n ní àbí mo dẹ̀ mọ̀ pé ẹ mọ̀ ẹni tó bá ti mọ̀ ọ̀gá Pasuma, ah, níwọ̀n báyìí tá a jọ tíjọ́ ń ṣe, tá a ti mọra yẹn náà, mo mọ̀ wá tó bá ń bínú, tó rẹ́rìn, mo mọ̀ ọ́. So tó ṣe ń jọ yẹn, mo mọ̀ pé ọ̀rọ̀ yẹn jọ àbí wàá gbowó ni. Irọ́ mọ̀ pé àbí wàá gbowó yẹn, ó ti ní nǹkan mi nù. Ọ̀gá mi gbowó, ètò ẹ̀jẹ̀ fún mi yìí tó ju kí kẹ́ ẹ fún mi lówó lọ. So fíìmù yẹn ló tún wá tan ìràwọ̀ yẹn káàkiri. So àwọn marketer tán ti láwọn ò lè gbà tẹ́lẹ̀, wọ́n padà wá gbà á. Mo ta 300,000 nígbà yẹn. Ó wulẹ̀ jẹ́ pé wọ́n sanwó yẹn náà tán bọ̀, wọ́n ṣàtẹ̀sí kọ́kọ́ fún mi ní díẹ̀ nínú ẹ̀ bí wọ́n ti rí Pàṣọ yẹn. So láti ibẹ̀ fíìmù yẹn jáde lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Iṣẹ́ yẹn ló wá tún tán ràwọ̀ tí gbogbo tó fi di pé kúrò ní àdúgbò nìkan, torí fíìmù yẹn tà.
Kí lẹ pé title fíìmù yẹn?
Ìlú Èkó.
Ìlú Èkó.
Ìlú Èkó. Àwọn marketer yẹn, wọ́n máa ẹ mọ̀, wọ́n máa ń dá àwọn ọgbọ́n yẹn. Wọ́n lọ gbàsọ LASTMA sí Pàṣọ lọ́rùn nínú ẹ̀. Wọ́n lè pe ẹ máa lérò pé bóyá LASTMA ló ṣe inú ẹ̀, wọ́n yà sí tó bẹ́rí báyìí, bí gbọ́n wá lọ gbé sí títì, gbígbé títì ló wà tí ń pàṣì Tó ń pàṣì mọ́tò.
mọ́tò. So fíìmù yẹn ṣàtún gbé.
Fíìmù yẹn gbé mi. Mo lo No Network, mo lo No Network, Láńkó Ọmọọba Dubai, Dr. Lanre Tẹríba Toríṣe, Ọ̀yámàṣíṣì náà wà ń bẹ̀, mo pè òun náà wà ń gbà yẹn. So Ọ̀yámàṣíṣì náà wà ń bẹ̀. So iṣẹ́ yẹn ṣá, lẹ́yìn later mo tó ṣàwọn míì, mo ṣàwọn fíìmù míì, but alhamdulillah.
Àwọn shows ń kọ́ mọ́.
Ẹ mò ń ṣe so, alhamdulillah, ilé ara mi mò ń gbé, ó lè jẹ́ yàrá kan, alhamdulillah. Àwọn rówó náà, inú owó tá a rí náà la fi ṣe, la fi wà níbi tá a wà lénìí náà. Inú ẹ̀ náà la fi wà níbi tá a wà lénìí, tá à ń gbé, because èmi kọ́kọ́ believe nínú ilé kíkọ́ dà mọ́tò. So bọ̀ á ti kó a ti wà ń bẹ̀ náà ń sìn láti 2021, 2021.
Iṣẹ́ entertainment,
Bẹ́ẹ̀ni.
iṣẹ́ tó lágbára díẹ̀ ni o.
Gan. Tí n bá tún táyé wá, mo prefer kí n tó ṣiṣẹ́ yìí, but eléyìí tí mo wá yìí náà, kọ́ lóun fún àlùbáríkà sí, kó yọ mọ́tò, kó yọ ìlú èbó, yọ nǹkan rí.
Ọlọ́run máa ṣe. Ta ni ká sọ pé ó train yín níṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀?
Bí ẹ ṣe lọ Ọ̀gá tó kọ́ mi lọ́yọ̀ọ́ ni.
Ok, but ẹ wo àwòkọ́ṣe Kọ́lá Olóòtú àti.
Ah, àti Kọ́ládé Àlàbí, àwọn méjì. In fact, ké mo lè má gba fọ́ọ̀mù lọ́wọ́ wọn pé, "Ah, ọ̀gá, ẹ fún mi ní fọ́ọ̀mù."
But ẹ wo wọn.
Ah, mọ àwọn méjèèjì yẹn làwòkọ́ṣe tí dọ́là láìkí wọn gbọ́n tí wọ́n ṣe díẹ̀.
Àwọn nǹkan míì wo lẹ ṣì fẹ́ tún bá fi sọ̀rọ̀ yẹn kó tó di pé mo béèrè ìbéèrè kan lọ́wọ́ yín tẹ́ ń fẹ́ lọ́dọ̀ àwọn olólùfẹ́ yín?
Ẹ kán jọ, kán ṣàánú wa náà ni, kán ṣàánú wa náà ni. A ní ìdí ìrànlọ́wọ́ Ọlọ́run, a dẹ̀ ní ìdí ìrànlọ́wọ́ àwọn fans wa. So kò sí tí wọ́n ṣe fún wa tí wọ́n ò ṣe. So ẹ ti understand? So mi ò yú, ebi ò pa mí. So Alhamdulillahi.
A dúpẹ́ f'Ọlọ́run.
So gbogbo ọ̀nà tó bá lè fi support wa, because àwọn èèyàn tí ń bú wa pẹ̀lú àìní mọ́tò, ṣe gbogbo ẹ̀ náà pé, ah, ó ti pẹ́ nú iṣẹ́ yìí, ó yẹ kó ti máa lo mọ́tò, ó yẹ kó ti máa Bí o ti máa ṣe gbà bọ̀ tí mo, I believe in God pé tó bá tó time, Ọlọ́run máa ṣe. Yálà èèyàn náà ló máa lò ní owó ara mi ni máa fi rà á, kó sáà sí ní gbogbo ọ̀nà tí ò ní bá nira dé fún mi. So.
Ṣe tí ń lò tẹ́lẹ̀?
Mi ò lò tẹ́lẹ̀.
Ọlọ́run á ṣe. Bọ́lẹ̀ tí ń ṣe program sìn?
Mo wà láríyá báyìí.
Àríyá FM.
Àríyá FM.
Every day ni?
Every day ni, Monday to Friday.
Ìgbà wo lẹ ṣe show kan last?
Last year.
April last.
April.
Bọ́lẹ̀ ti ṣe?
Ìbàfò náà ni, òǹtẹ̀ kan ní Ìbàfò.
Mo fẹ́ béèrè pé show gbà yẹn àti show sìn, èwo ló pé jù?
Bẹ́ẹ̀ ni. Kò sígbà tí yóò pé bọ́ ti sìn ẹ mọ̀, ó di lórí bí bó bá ṣe mọ̀yàn sí lọ́rọ̀ So èmi ò ń ṣe show kan fowó wọlé.
show. Ok, ọ̀fẹ́.
Èmi ò ń no máa ń taṣọ ni, ọ̀fẹ́ báwo? Mo máa ń taṣọ ni. Then bó bá ṣe mọ̀yàn sí ni mo máa ń sọ kínní yẹn fáwọn èèyàn. Bí Alhaji Wasiu Ayinde ṣe tó nínú ọlá ńlá wọn lénìí, tí Pasuma ọ̀gá ńlá Fújì, kọ́lọ́hún bá wa tún àlùbáríkà tó pọ̀, àlàáfíà tó pọ̀, kọ́lọ́hún jogún ẹ̀ fún wọn. Bí Pasuma ṣe tó, bálájì Saheed Òṣùpá ṣe tó, gbogbo àwọn olórin, Alhaji Sule Alao Malaika, gbogbo wọn ṣe tó. Tó bá ṣe nǹkan lénìí tí wọ́n fúnra ẹ tó fẹ́ tó ṣe nǹkan tó bá mọ̀yàn, èèyàn tán rẹ̀ ni, gbèsè ni ó jẹ bọ̀bẹ̀, gbèsè ló máa jẹ bọ̀bẹ̀. Gbogbo o lè rí fans wọn bíi márùn-ún tí ó wàá bẹ̀rẹ̀ aṣọ o, bọ̀ tí wọ́n fún rẹ tó bá wá ní ẹ torí pé mo pe Wasiu Ayinde, mo pe Pasuma, mo pe Màláìkà, ló wá jókòó tẹtẹrẹ, ló jáde, ló mọ̀yàn, èèyàn máa tẹ́ sí. Tó ẹ mọ̀ bá a ṣe ń ṣàwọn program yẹn náà lọ́dọọdún, lèèyàn ń mingle, lèèyàn tí ń mọ̀yàn, tó ń jẹ́ kí yàtọ̀ máa Kó máa wà, so ń jẹ́ kí yàtọ̀ máa wà.
wà. Ọlọ́run ò ní fi wá sílẹ̀.
Àmín, àmín, àmín.
Nǹkan tí mo fẹ́ béèrè ni pé ẹ sì máa ń jáde fún MC dáadáa?
Àyẹn gangan mo fi ń jẹun. Sátidé, Sunday mi ń sinmi ní ẹ la fi ń jẹun. Wá sí irú tẹfẹ mọ́, owó mọ́tò ni, owó wàhálà, owó mọ́tò ni.
Ṣé ìrírí ayé lẹ máa ń sọ ń bẹ́ àbí?
Ìrírí ayé ni.
But voice yín máa ń yàtọ̀ o.
Ẹ ọ máa ń yàtọ̀.
Láàárín 2 minutes ń sìn, ẹ fún wa ní ìrírí ayé kan.
Ok.
Ṣé ti get ẹ̀?
Kábíyèsí Ọlọ́run ọba mi Èdùmàrè, àníkáwúsá ó tàkìtì onílẹ̀lẹ̀ ẹ̀dá bèrè lọ́wọ́ ẹ̀ pé sáà ni ó tàtà yìí tẹ́lẹ̀. Ẹ gbọ́ mi dáadáa, gbogbo ọmọ Nàìjíríà tí ń láǹfààní àti máa gbọ́ mi. Àti bọ́lá lówó kọ́ mi, bàbá lábúlé ìjọba ọ̀rọ̀ bí n bá níná gbó lórí omi, ẹni kí n lọ rèé kérú ẹ̀ wá pàjẹ́ balẹ̀rù wà lẹ́ni fúnrú wa ò kò sí kú tí ó pàgbà tá ò ní bá polo lórí ẹ̀ ń bẹ̀. Bí n bá kú lè ní kí ìṣe èèyàn lọ́ pa mí àti kádàrá pásìkò tó ni o mọ́ tu wò, torí tó bá tu wò ó bá ń bẹ̀. Ẹ jẹ́ kí n sáré mú wá báyìí. Níbi àwọn àsìkò kan, àwọn làlúrí kan ṣẹlẹ̀ tó jẹ́ pé ó ṣeé ṣe kí wọ́n náà gbọ́ ń gbà wọn. Olórin kan wà tó gbajúmọ̀ dáadáa, Alhaji Muri Thunder, ọmọ Mádégún Ibà Sẹ̀límù. Ìwọ mọ̀, èmi náà mọ̀. Àwọn ọ̀rọ̀ kan fẹ́ ṣe bí ọ̀rọ̀ ńgbà náà. Ọlọ́run ní kó ṣàánú wa. Ṣé igi tọ́pẹ́ ká ń pètè àti dọ́kọ́, èèyàn tó dágolo mọ́fìlà ń pètè àti kan páànù bí ò tí ì lọjà lọ rẹ̀ dábèrè lọ́wọ́ ẹ̀ pé ètò dé mọ́fìlà ńkọ́. Bàbá lábúlé, bẹ́ẹ̀ ṣe ń wò yìí mò ń wò. Mo kàn gbé fóònù mi dání, èmi tiẹ̀ ń kan tí ń sọ ọ́ lẹ̀ nù léńjọ́ náà ní fóònù bá ń rìn gbígbá, mo bá gbé e. Hello, tá ń wà ń bẹ̀? Wọ́n ṣe bàbá lábúlé nù mú níbẹ̀ ni àwọn fẹ́ ralẹ̀. Àdúgbò wo lẹ fẹ́ sí? Wọn láwọn fẹ́ sọ́nà bíi Abẹ́òkúta, owó díẹ̀ gbá nǹkan kan. Mo bá pe Rooftop Estate tó wà nílùú Abẹ́òkúta pé tó ẹ bá wálẹ̀ o, àwọn èèyàn kan láwọn ní ìdí ilẹ̀ tó sì pọ̀ díẹ̀, ṣé wọn ò rí wọn níbẹ̀ ni? Ijó ilẹ̀ ń bọ̀, mo dájọ́ fún wọn. Ọlọ́mọdé akúsókò wá nǹkan jẹ́ o, kò sẹ́ni tó máa rá sọ. Ọlọ́run kó máa sọ gbogbo wa. Ẹ̀yin kọ́ lélẹ́yìí, àwọn táwọn yìí bá dé ni wọ́n láwọn fẹ́ ra lẹ̀, àṣàwọn agbófinró, àwọn ọlọ́pàá ni. Mo bá bọ́ ọ́nù mọ́tò, ló bá lè jọ ọjọ́ ọjọ́ gbọ́ ìyá náà mú pélé ìwé pélébé kan jáde, ó dá ID card. Mo ní kí lélẹ́yìí? Wọ́n ní yàrá rẹ̀. Mo ní kí ní jẹ́ bẹ́ẹ̀? Wọ́n náà fẹ́ rí mi lágọ̀ọ́ wọn. Àṣà àdébẹ̀ gbàtà àdébẹ̀, wọ́n ní tó Alhaji Muri Thunder làwọn fẹ́ rí o. Báyìí báyìí kàṣá báyìí kàwòdì ìdá ń sọ yìí látàgò bíi 9 àárọ̀, ibẹ̀ mo ti sínú o. Kí wàá là á ṣe tẹ́ ẹ̀ bá ti mú ẹni táwọn wá yìí jáde? Wọ́n làwọn wá Alhaji Muri Thunder, àwọn fẹ́ rí àti mọ́níjà rẹ̀ Papa Try. Ọ̀dà bó láṣì sílẹ̀ mi bá kí fóònù mọ́lẹ̀, mo bá pa Alhaji Muri Thunder. Ń bọ̀ ẹwà, Ọlọ́run wà nílé. Mo mọ̀ gbé sóòde tó sì lówó gidi nú, owó ńlá tí ń dẹ́rù gbòsì, láì mọ̀ pé èmi gan wọ́n kò bọ̀ tì mí báyìí ni pé ó yá máa call, torí wọ́n rò pé bóyá báwọn ṣe ń ṣèrírí ayé, bóyá oògùn ọ̀fẹ́ wà, bóyá máa dọ̀fẹ́. Bó ṣe pàlájì Muri Thunder náà, ká mọ̀ fọ̀rọ̀ gùn.
Àbá lọ lé Thunder, mo bá ní, "Alhaji Thunder, mo fẹ́ gbéṣẹ́ wá o," láì mọ̀ pé àwọn ọlọ́pàá wà pẹ̀lú mi, wọ́n ń bọ̀ wá gbé àwọn ni.
So ó ṣeé ṣe kára àwọn olólùfẹ́ kan bóyá wọ́n fẹ́ support yín lọ́nà kan àbọ̀ fẹ́ gbéṣẹ́ fún yín, ẹ bá sọ tẹlifóònù nọ́mbà yín.
Ok, phone number wa ní 08068330236. Òun náà ni WhatsApp number.
Ẹ bàbá kan wà tó ń jẹ́ Ọ̀túnba Yẹmí Ọdún Odù, kí lẹ lè sọ ń pa?
Ah, ọba ìrírí ayé káfàtà. Ẹ bàbá tó dáa ni wọ́n, aṣíwájú rere ni wọ́n, àwòkọ́ṣe rere ni wọ́n. So èmi dé bá wọn nílùú Bàfò nígbà tí èmi dé ni, tí mi tún wá mọ̀ pé àwọn àti dádì mi náà wọ́n jọ ṣe papọ̀, pé ọ̀rẹ́ jọ ni àwọn méjèèjì àti bàbá tó bí mi. So wọ́n jẹ́ àwòkọ́ṣe tí wọ́n fààyè gbà wá ńgbà tá a dé ìlú Ìbàfò pé ọmọ yìí náà wọ́n fẹ́ ga ni, tí wọ́n dẹ̀ tún ń tọ́ wa sọ́nà tó tí ibi tá a délé ni. So bàbá dáadáa ni wọ́n sí mi, sí everybody tí mo mọ̀ tó nídìí iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ yìí, tó jẹ́ pé wọ́n máa ń lànà lẹ̀ pé ibi tó wó wà rè, bẹ́ẹ̀ ṣe ṣeré, bẹ́ẹ̀ ṣe ṣeré. So àjọ kọ́ ló olóòtú, mo mọ̀ wọ́n. Gbogbo àwọn tó bá, gbogbo everybody náà lọ̀gá mi. Ẹ ti ra jáà, gbogbo everybody tán ti jù wá lọ́ndì iṣẹ́ yìí náà lọ̀gá mi. Bẹ́wàjí, èmi máa ń gbà fún èèyàn tó bá ti lówó jù mí lọ, bọ́ àjọ wà ní. So Ọlọ́run kẹ́ ẹ jù mí lọ.
Ọlọ́run kẹ́ gbogbo àpọ̀.
Àláǹkèrè,